Kan náà máa gbélé ẹ lọ́wọ́. So ṣé packet kan ló ku ẹyọ kan yìí?
So mommy, ẹ believe me nìyẹn o.
Mo ṣe máa believe ẹ?
No, ẹ believe me lẹ́sọ̀ yẹn. Okay, tí bá sọ fún mi pé virgin ni mí kọ́.
Èmi gan virgin bó ṣe rí mi. Èmi gangan virgin ni mi. Mo ṣáà rọra rọra.
Náà ṣàmọ̀rọ̀ change aṣáà yìí mọ́.
A máa forí tì ní nǹkan tó ti bàjẹ́ ti pẹ́, wọn ò ní fi magic tún ṣe.
Hi, auntie. Hi, auntie.
My darling, how are you? Báwo ni?
Fine. Ohun yín náà mo gbọ́ ni mo fi bọ́ síta.
Ṣé wà?
Báwo ni trip yín?
Èyà yẹ ọpẹ́ ní fọ́lọ́run o. Nǹkan tí mo bá ìwọ àti àwọn tó kù ẹ rà wá nìyẹn.
Ah, ṣe see daddy, I got a gift.
Ó yá, lọ pín tiwọn fún wọn.
Thank you, mommy.
Thank you, darling. Yeah.
In one minute. Ìwọ àtàwọn tó kù ẹ̀ náà ní ká ẹ pín o, kì í ṣe ìwọ nìkan o.
Ẹ tí ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ti label, mo wrap each person's gift, mo dẹ̀ ti kọ orúkọ wọn sí, so kò lè síjà rárá.
Nice one, nice one. Eriola, ó wá kù nǹkan kan tí mo fẹ́ kó o mú. Àwọn gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ kọjá. Put yourself together and move forward. I mean, why èèyàn kan kẹjọ?
Yeah, big mummy ò tiẹ̀ ń pè mí, in fact wọn ò tiẹ̀ pè mí rárá. And how is she? Oh, thank you. Yeah, I'm fine. Yeah, wọ́n pariwo ní dorm mi, so mo wá sọ pé kí n wá sí garden kan, kí n wá revise because ọ̀la ni final exam mi. Yes, thank God, thank God. Yeah, hopefully I should be in Nigeria next month. Yes. I've missed you too. Yeah, and then you know, nǹkan báwo ni studies and everything. That's good. Àmín o, àmín, àmín, àmín. Oh, thank you. Thank you for checking. Thank you very much. All right, big brother. Bye bye.
Cousin mi náà. Àbúrò mi ni cousin mi tí mo sọ fún pé wọ́n jáde. You don forget what I tell you now.
Ah! Coming Ibà.
Kí ló ṣe bàbá yìí?
Àwọn eléyìí, you can lie for Africa. Ó tún mọ eléyìí. You too dey farms everybody. Na everybody you sabi. Eh, uncle mommy mi, auntie cousin mi, that everybody ló mọ̀.
Wetin dey worry you now? You don forget that my cousin wey I tell you say e dey jand?
I no remember any cousin wey you tell me. You too dey lie. Na everybody you sabi. Òun farms eléyìí ni o mọ eléyìí rí.
I too dey farms. So this one my cousin na dey farms am. No worry, e go soon come back. You sef go see am now.
Then you come back, you no know am. Na so you dey lie. Na so you dey lie. Na everybody. Bóyá parọ́ mọ́ ẹ̀ pé mo Dangote nìyẹn. Ẹ mo mọ.
Yeah, I'm fine. I'm so happy too. Like very, very excited. Yeah, I'm fine. And you? I'm good too. I'm good too. Everybody ńkọ́? Yes. Ah, Daddy, ìgbà tí mo dé examination hall báyìí, the first five questions were corny, like very, very corny. But thank God I did my best. Yes, Daddy, I can't wait to be home. I've missed everybody. I've missed you, especially you. Ah, you are my G now. Yes, Daddy. Yeah, okay. All right. Bye-bye, sir. Yeah, bye-bye.
But I really want to understand the concept of the character. I know you want me to play bad boy, but mo rí pé girl can come in, to come came into my life. So do you want me to be a bit romantic and just blend it together like that?
Nǹkan tí ẹ̀kọ́ fẹ́ bá a ṣe ní sìn yẹn ni pé ẹ máa wà like àwọn 419 tó máa ń kí, tó máa ń wọ aṣọ gan tó yẹ pé àwọn èèyàn ò ní mọ̀ ta pé eléyìí kò sí nǹkan kan lára ẹ̀. So woman yẹn, Tiwa Savage la fẹ́ lò. So Tiwa ò lè fún wa problem tẹ́yìn náà bá ti fún wa problem.
Okay, and in addition to what he's trying to say, àti rí really real stature and you realize you're fit for the role. And of course, you will be romantic.
Good, good. Sure. Now I understand. But you know my hotel, 5 star. I only shoot from 10 a.m. to 10 p.m. And on Sundays, I start working by 1 because I have to go to church.
Okay.
Okay?
Okay.
Sure, well, okay.
It's fine.
It's good to talk to you. Good to talk to you.
See you.
Amira.
All right.
Do you want drinks?
Yeah, no, we're okay.
Exam also finished. Oh, I will miss you so much, Jimmy.
I will miss you too.
Thank you.
Okay, so now let's see a picture. Rodan, I'm going to miss you so much. Wow. You see, I will show my daddy this is my best friend. Hello, Daddy. Yeah, I just landed, so I'm waiting for you. Where are you? Oh, all right, sir. All right, sir. Yes, I'll be waiting. Yes, I can't wait to see you. Oh, èmi tí mo ṣe máa parí láyé.
Pamílẹ́rìn, o ò lè pa mí láyò. I'm sure of that.
Dad, mo fẹ́ bẹ̀rẹ̀
Go ahead.
why calling me Pamílẹ́rìn? Ẹ máa pè mí Jim, ẹ máa pè mí Pamílẹ́rìn. What's up with that now? Ṣé mo ever pa yín lẹ́kún ni?
Okay. You know something? Tó bá fẹ́ kí n sọ àṣírí orúkọ yìí, ó nígbà tó bá bẹ̀rẹ̀ iṣẹ́, tó bá wá ra mọ́tò. Mọ́tò yẹn kí kó máa ra fún ẹ, ó máa ra, ó máa fún mi bí ẹ̀bùn. Màá mọ̀ pé mò ń jẹun. Then màá wá bẹ̀rẹ̀ sí it.
Mọ́tò náà lọ.
Yeah. But anyway, I like that shit.
I like Pamílẹ́rìn.
Yes, all the same.
One more question.
Not again. Kí tún ni?
What's up with Big Mom? Ever since ìgbà tí mo ti dé, mi ò rí wọn. Ìgbà tẹ́ tí wá pick me on lẹ́kùn, wọn tẹ̀lé yín, why?
Èmi ni mo fà á. Yeah, mo ti rántí sí. Èmi ni mo fà á o. Wọ́n ní kí n wá gbá wọn gba ṣùmọ̀ time factor everything. No, wọ́n ní big money yóò bẹ́ kọ̀. Inú big money ò dùn sí mi o. Wọ́n ń bá mi jà lọ́wọ́ lórí ọ̀rọ̀ yẹn báyìí. Má tún lọ dá wàhálà alẹ́ tó bá rí wọn. Ìjọ́ wo ni birthday ẹ̀ náà?
This weekend.
That's it. Kí la tún wá wá? She will be here this weekend. Gbogbo wa jọ jayé orí wa papọ̀. Everybody will be happy. But can you do me a favour? One big one. Má bother láti béèrè lọ́wọ́ big mummy pé kí ló dé tẹ̀ wá gbé mi tí ẹ pretend, because tó bá ti bother ẹ, ó máa gbé wàhálà wá sí mi lórí ni. So tó bá ti fẹ́ dá wàhálà lẹ̀, when you just see her, Greet her, be happy with her. Is that okay? All right. That's my boy. Can the champion now play?
Yeah. Oh, why now?
Ṣé wàá rí gúre yìí ni the last thing tó máa dà sínú ẹ̀. And tó bá ti dà sínú ẹ̀, ò ní fomi púpọ̀ sí o, because sórí gúre yìí, òun fúnra rẹ̀ ó lómi lára, ó dẹ̀ yìí máa ṣomi sínú ọbẹ̀ yẹn.
Okay.
So what were you saying about your scores in school?
Hey, mommy, Tinu got 83 and I got 82. Just one mark, oh, and they gave it to her. Tope is now saying that I am Olodo. And mommy, she got 50.
What Ayo and Tinu got is none of your business. You should learn to work harder so that you'll be able to get the maximum score and make us proud. Just like your brother Jimmy. Do you understand?
Yes, I understand.
Oh yeah, ẹ wá lọ ṣọ ẹ̀fọ́ yìí.
How?
Kí ni jẹ́ how? Go and wash it, jàre.
Hello? Hello, Jamal. Yes, how are you? I'm good too. I'm fine. I'm fine. Your family is okay.
Bọ́dà kan mi, kí ló ń ṣe yín?
Ó ṣe rí ni.
Kí ni mo ṣe? Ẹ ṣàánú mi.
Lọ́jọ́ ó ṣe kí ni?
Bọ́dà kan mi, ẹjọ́ torí Ọlọ́run mi ìṣe é má pọ̀ mi lẹ́sẹ̀. Bọ́dà kan yẹ. Bọ́dà kan mi, kí ló ń ṣe yín? Mo dára. Mami, bọ́dà kan mi ti pa mí.
Dára!
Mọ́mí, mo dáràn. Mọ́mí, ẹjọ́ torí Ọlọ́run, mo dáràn.
Ọ̀fọ̀!
Mo dáràn, mọ́mí, mọ́mí, ẹ ṣàánú mi, mọ́mí, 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 ẹjọ́, mo dáràn.
Mo dáràn! Gbèsè! Gbèsè! Kí ló máa ń ṣe ìwọ ọmọ ìṣó fẹ́ sọ mí dànù?
Mọ́mí, mi mọ́, mọ́mí, ẹ ṣàánú mi.
Kókó sọ mí dànù.
Ah! Ṣé bẹ́ẹ̀ pa?
Mọ́mí, mo dára.
Ah!
My friend, will you get out? Will you get out from here?
Ẹ wo mi má pààyàn, ẹ wo mi ẹ wo mi yẹ rojọ́ police station o.
Get out from here!
Mọ́mí o.
Mi yẹ rojọ́, mo sọ fún yín.
Get out from here! Wọ́n ní kò bá ká mi!
Mọ́mí, ẹ ṣàánú mi, mọ́mí, mo fọlọ́ ọ̀bẹ yìí ní ìwọ́kọ̀. Mọ́mí, ẹ ṣàánú mi, mo gbé o. Mo gbé o, mo dákọ̀ mi o, mo dákọ̀ mi o, bá mi fẹ́ kọ́ mi. Mo dára.
Baby, why now? Kí ló tó ṣe ń treat me báyìí? Eh? Like every now and then tí n bá pè é. Location ni, ọ̀la location ni. Eh? Fine, èmi náà mo ń gbàdúrà pé kò máa ríṣẹ́ gbà. But really it ń affect me now.
Babe, ṣòrí má bínú. I'm just very busy. Kí ni mo fẹ́ ṣe? Ṣòrí every time máa wà níbi iṣẹ́. Bí mo ń bá ẹ sọ̀rọ̀, I have a flight to catch to Abuja. I'm just extremely busy. And I miss you too, but there's nothing I can do about it. I'm telling you.
Abuja tó wà lọ sí, ìgbà wo ló fẹ́ dé?
It's a series. So in 3 weeks, I'll be done. I'll be back. I'll see you then.
3 weeks? Ah, mi ò lè cope. Mi ò lè dúró dìgbà yẹn wọ́.
Babe,
Bí àkàkùn kò sì ṣe kí ni bíbá yìí.
Ah, no.
Bíbí wo jẹ́ ká ṣe ọ́fíìsì ilẹ̀ jẹ́ ká ṣe oúnjẹ àbọ̀ rẹ̀.
No office. Jẹ́ ká máa ṣàwọn nǹkan báyìí. Let me see the door. I'm serious.
Kí ló pè mí?
You gotta come down. You gotta come down.
I don't.
Oya, báwo ni birthday yẹn?
Oh, the party was fun.
Eh, so you had fun. Now what happened?
Yeah, it's a miss because àwọn ọ̀rẹ́ mi wá, àwọn tí mo tiẹ̀ ti fẹ́ kọ́ meet yín.
Ẹ̀yà, má bínú ọkọ mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run má bínú sí mi. In fact, mo really sa gbogbo ipá mi láti make sure pé mo wà níbí lánàá yẹn. But unfortunately, they just didn't let me off work. Iṣẹ́ yẹn pọ̀ gan-an ni. Don't worry, I'll make it up to you. Hmm? Meanwhile, this is what I got you.
Oh,
You like?
this is nice.
Mo ti mọ̀ pé wọ́n like ẹ̀. Hmm? You're welcome. Eh?
Thank you.
You know you're my favorite nephew. Má jẹ́ kí àwọn tó pẹ̀ mọ̀. And you know I love you very much.
Yes, I know you love me. But big mommy,
Kí ló ṣe big mommy?
I think she doesn't like me.
You think big mommy doesn't like you? Kí ló dé tó ṣe máa rò bẹ́ẹ̀?
Ṣẹlẹ̀, daddy rò bóyá mi ò mọ̀. Every time tí daddy bá pe big mommy, àbí big mommy pe daddy, tí wọ́n bá ti bá everybody sọ̀rọ̀ tán nínú ilé, tó bá gbé fóònù fún mi, big mommy máa kàn ṣe hello, hello, wọ́n dẹ̀ máa cut. Tí bá béèrè lọ́wọ́ daddy pé kí ló ṣẹlẹ̀, kí ló dé, daddy máa ní network ni.
Definitely bí daddy ẹ ṣe sọ network nìyẹn náà. Ah, ṣé o mọ bí network ìlú wa ìṣeré kọ́ ló ń ṣàṣàánú wa?
Network.
Of course, darling, ṣé o mọ̀ pé wọ́n máa ti tó bá ti bá daddy sọ̀rọ̀, wọ́n á ti bá almost everybody sọ̀rọ̀ tó bá máa fi kún ẹ, ó ṣeé ṣe kí network yẹn go bad at that time. Ṣé o mọ̀ ni? Eh? Kàn ń ronú bí ọmọdé. Ah, ok, màá yá ẹ lọ́gbọ́n kan. Ṣé anytime tí big mummy bá ti pè daddy ẹ̀ or tí daddy ẹ̀ bá pè big mummy, tí big mummy bá ní àwọn fẹ́ kí everybody tó wà nílé, you make sure pé ìwọ ni ẹni tí wọ́n kọ́kọ́ bá sọ̀rọ̀.
And again, àná tó jẹ́ birthday mi, tó yẹ kó dùn mí nínú jù, wọ́n tún pè mí.
Wọ́n sì máa pè é, ṣé mi wá lánàá ni? Ṣèbí mi mo wá ń sìn, ṣé o mọ̀ bóyá àwọn kan náà ń ṣètò bó ṣe máa wá rí ẹ tó sì máa fún ẹ ní special gift. Ẹ jàre, workload is hectic. Holiday ní France. Mi ò sá. Tó bá ti ṣe bó ṣe máa ń ṣe tẹ́lẹ̀, wọ́n kàn ju tíkẹ́ẹ̀tì mi, àmọ́ ti wà. Èmi gan fẹ́ wá relax.
Hectic Ọlọ́run. Ah, kò easy jàre. Ẹ wá ṣe bẹ́ẹ̀, ah, wá ṣeré, mo trust ẹ. Mo máa ṣáà gan ṣe pè mí láìpẹ́. Ẹ ok, alright, ó ṣe gan. Alright, ó ṣe. Ẹ pàdé mi, á sọ̀rọ̀ later. Ok, ó dà o. Pàdé mi tó ṣọ́. Ọmọ èèyàn nìyẹn jàre. Ọ̀dà báwọn kan. Hello there.
Hello? Are you still awake? I had a terrible nightmare.
Israel ló yẹ decide pé kó lọ ṣẹ́yún yẹn.
Kò ní meaning now. Kò ní meaning, kí ló ń sọ yìí? Ẹ gbogbo wọn ló máa ṣe kú dànù sí.
Ah!
Wo now.
Má jọ ṣe mí sí kó bá ti foyún yẹn lẹ̀, at least ọmọ máa ṣayé ẹ̀ náà.
I tell you.
Oyún yín ní òun ṣàrùn náà. O lè ló fẹ́yàn, but tó bá bímọ fún, á dẹ̀ fọmọlẹ̀, wọ́n máa wojú àwọn àgbàṣe.
Ah, ọmọ tí bàdí mi ṣe dèrò ẹ̀wọ̀n nìyẹn o.
Damn!
Ah,
Bọ̀dá mi, ṣé ẹ ní fèsì sọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ ni?
Can I please concentrate on my game?
Bọ̀dá mi, mo ń sọ fún yín pé ẹ mọ̀ ẹ ní àǹtí ní kí Jèmí kó máa bọ̀ lọ́dọ̀ wọn aṣọ lédè. Mo dẹ̀ ń try láti jẹ́ kó yé yín wípé wọ́n ti máa ń kanra mọ́ ọmọ yẹn jù. Ó ti pọ̀ jù. Ṣé ní tó bá pariwo ọmọ báyìí, jìnnìjìnnì máa bo ọmọ yẹn ni. And it's not good. Most times kó máa sá wọnú yàrá tó máa tilẹ̀kùn tó bá bẹ̀rẹ̀ sí máa sunkún ni.
Oh, okay. Sure.
Yeah.
Dad.
Hello? Fine. Yes, I'm eating at the moment. No, I won't. Okay, bye. Why are you looking so moody? Are you okay?
Oh, shut up. I can get out of here. I can get out. You talk too much. You talk, you eat, you talk, and you know better. A máa jẹun, a máa sọ̀rọ̀. I fẹ́ jẹun.
Ó nìkan tí mo fẹ́ sọ fún yín. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kí ẹnikẹ́ni gbọ́ nínú ilé. Torí ẹ̀ ni mo ṣe pè yín wá síbí báyìí. Mo fẹ́ sọ fún yín wípé mo ti lóyún.
down.
Ẹ ti bà ayé mi jẹ́.
Ọjọ́ wo lèmi àti yín jọ ṣeré kan ti tẹ́lẹ̀ tí máa máa fọ̀rọ̀ oyún ṣeré? Ìdí tí mo ṣe pè yín wá síbí ni wípé kí ẹ jẹ́ ká tètè mọ nǹkan tá a máa ṣe sí káwọn tí inú ilé kan tó gbọ́.
So Dad, that's okay. Don't worry. I'll do something about it. Ṣùgbọ́n. Dara.
Owó mi tó gbé nínú wardrobe mi bolo gbé sí. Mo ní owó tó gbé nínú wardrobe mi bolo owó mi tó mú dà.
Mi ò mú owó yín.
Owó mi tó kọ́ nínú wardrobe mi. Owó mi tó kú ìwọ olè. Olè ni wọ́n mọ̀ yìí o. Owó mi dà.
Mo mi ò mọ owó.
Ìmọ̀ ọkọ mi sí.
Mi ò mọ.
Wá sí ìgbà yìí. Owó mi tó mú.
Mọ́mì. Big mummy, ẹ jọ̀ọ́.
Mi máa pa ẹ́. Owó mi bolo gbọ́ mi sí.
Mi ò mọ owó yín, mọ́mì, please.
Owó mi tó mú. Ibo ló gbọ́wọ́ mi sí? Ibo ló gbọ́ mi? Ibo ló gbọ́ mi sí? Mo ní ibo ló. Kàn mí. Kàn mí. Wo màá pẹ̀ padà. Jẹ́ kí n dá sẹ̀ríà fún ọmọ olórí burúkú tó gbẹ́ mi lọ́wọ́. Ẹ́ o ṣe kí ni? Ìwọ ló gbowó. Má fọwọ́ kan owó mi o. Bẹ́ẹ̀ ni sọ. Wọ́n ní kó má fọwọ́ kan owó mi. Má fọwọ́ kan owó mi rárá. O gbọ́. Bó ṣe gbé ni kó bá mi gbé nǹkan mi wá. Ọlọ́run ló bẹ̀ wá yà. Wo wọ́n lórí tó bá máa jẹ kó ni tó bá wọ ihò lẹ̀ á padà wá síta wá jẹ. Ọlọ́run ló bẹ̀ Ọlọ́run ti pé tiẹ̀ níyàwó rẹ̀ máa jẹ́ ni wọ́n máa farabalẹ̀ jẹ́ báyìí ni. Olùsí olórí ṣé mo tiẹ̀ pẹ́ tó dá mi lóhùn. Fún pé mo pè é ò tiẹ̀ dáhùn lásán Ọlọ́run mú ẹ. Ó lè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyá ni màá tún lù ẹ́. Mò ń bọ̀. Bí ó ṣe yẹ̀yẹ́ mi lórí burúkú ni mo ti ń pè látàárọ̀ ògbọ́ ìyá yẹn gan-an lọ́tọ̀. Mo sì ti bá àwọn padà bọ̀ wá bẹ̀.
Hello? Hello?
Hello? Daddy.
I hope you are good. Yeah.
Daddy, please.
Ó ń bá mi sọ̀rọ̀ lọ lórí fóònù, mo dẹ̀ ń béèrè, ó ń dáhùn bákan, ṣùgbọ́n bó ṣe ń dáhùn yẹn, ó ń dáhùn bíi pé ká wá gbé àwọn.
Kò lè sí nǹkan kan lágbára Ọlọ́run.
Ṣé ó ń ṣe mí bákan, ṣé o ṣú ọ̀pọ̀ everything wá okay?
I hope so.
Ó kàn fẹ́ ká wá gbé wọn ni. Kò sí problem. Let's go. Let's go. So.
Ẹ̀hẹ́n, bọ̀dá mi, mo ní kí wá sọ fún yín pé ọ̀la ni trip yín. So tá a bá ti dọ̀hùn, màá pè yín, màá jẹ́ kí n mọ̀ pàtí land.
Ẹ kò sí wàhálà. Ọlọ́run á bá mi ṣọ́ ẹ lọ, á bá mi ṣọ́ ẹ bọ̀.
Àmín.
And make sure pé tó bá dọ̀hún ṣe pé tó máa gbàgbéra o, tètè pè mí o ká máa mọ bóyá ń lọ o.
Ẹ tún ń padà sẹ́yìn. Ìyẹn ti di dandan náà, ṣé gbàgbé pé ẹ náà máa transfer ọkọ sí mi.
Oh yeah! Ah, màá ṣe fún ẹ, máa transfer ẹ̀ sí ẹ náà.
Mo tiẹ̀ trust yín náà.
Ọjọ́ ẹ̀ sí ẹ.
Oh my darling.
Auntie.
How are you?
I'm good. What about you?
Báwo ni?
Fine.
Kí ló ṣe lórí? Bọ̀dá mi, kí ló ṣe Jìmí lórí?
Sórí Jimmy tó ń wò yìí, eléré ipa of Africa lórí ẹ̀. Ó lọ sọ́dọ̀ big mummy kàkà kó kọjú mọ́ nǹkan tó bá lọ bẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí ní ṣeré ipá nìyẹn. Ìgbà tó ṣe exam ni ó dẹ̀ gba result ẹ̀. Yeah, àbí mo parọ́ ni? So ọ̀dọ̀ big mummy ni. Ẹ wọ́n máa lọ, ó dẹ̀ tún dúró pẹ̀lẹ́.
Okay, all right, darling. Ìyẹn lọ́dọ̀ big mummy.
Sórí bó ṣe wà yẹn, ó dàbí ìgbà tó mẹ́jẹ̀ mi ni o. Eré ipá yẹn ó ti wà lára ẹ̀ jù. And you know, ìwọ mò ń bá sọ̀rọ̀ now.
Ẹ lọ́dọ̀ big mummy ló ti ṣe.
Yeah. And you see, Àǹtí mi, kí lẹ̀ ń sọ yìí? Mo sì máa bá yín sọ̀rọ̀ bẹ́ẹ̀ lójú àwọn ọmọ. Mo wá síta láti bá yín sọ̀rọ̀ yìí náà. Àǹtí bá fẹ́ kí n sọ tinú mi fún yín, I must say enough is enough. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yóò dáa náà. Ṣé ẹ fẹ́ kọ́mọ yìí mọ̀ pé èmi kọ́ ni mo bí òun? Ṣé nǹkan tẹ́ fi ń ṣe nìyẹn? For instance, a ní kọ́mọ wa bá yín ṣeré, ẹ mú ọmọ yẹn, ẹ lù ẹ lù ṣe léṣe. Ṣé tẹ́ni tó bí tó bá rápá lára ẹ̀, ṣé inú ẹ̀ máa dùn ni? Ṣé inú ẹ̀ máa dùn ni? Kò dáa. Àǹtí mi, ẹ stop ẹ, ẹ stop ẹ, yé fìyà jọmọ yìí mọ́. Ẹ wo àǹtí mi, tẹ́ ẹ bá fi lè stop ẹ, òótọ́ ọ̀rọ̀ ni mò ń sọ fún yín. Màá make sure pé kò wá bá yín ṣeré mọ́. Àwọn ọmọ mi kò ní dọ̀dọ̀ yín mọ́. Kí ló ṣẹlẹ̀ tá a rí yìí náà? Ẹni tó bí, báwo lẹ ṣe fẹ́ kínú ẹ̀ máa rí tó bá ń rí pé ń fìyà jẹ ọmọ òun? Kó dáa náà. Ẹ mọ̀ pé ènìyàn máa lọ ronú pé torí pé mo mọ̀ pé èmi kọ́ ni mo bí ni mo ṣe ń gbà kẹ́ máa fìyà jẹ, pé ó ní nǹkan tó yẹ kí n ṣe kẹ́ fi lè stop ẹ pé mi ò ṣe ni náà. Ẹ wà àǹtí mi, ẹ stop ẹ o, ẹ stop ẹ o, ẹ stop ẹ o. All right ma, all right ma, ó dàbọ̀ ma.
Ìwọ oníta ló fún ẹ lóyún, ò sọ fún mi. Ó jẹ́wọ́ àbí? Ó jẹ́wọ́. Ṣó nígbà tí máa fún ẹ lẹ́sẹ̀ kù yẹn? Àbí kìí ṣe, tí máa fi fún ẹ lẹ́sẹ̀ kù yẹn, wàá jẹ́wọ́ ẹ tó fún ẹ lóyún.
Ẹsẹ̀ mi ò.
Ẹsẹ̀ máa kọ́ dànù. Ìwọ oníranú ọmọ òṣì yìí. Ìwọ gbóyún wọnú ilé yìí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ ń pariwo?
Ọkọ mi, olóríire ọmọ, ọmọ tí wọ́n fi ń gbàdúrà fọmọ, wàá máa ṣoríire. Ṣé bó lórí burúkú ọmọ yìí ni? Ọmọ olóhùn, ọmọ máa ṣàǹfààní yìí, ọmọ òfò, ọmọ àdánù yìí, ọmọ yìí oyún ti wà lára ẹ̀ bó ṣe ń wo yẹn. Ṣé ló gbóyún wọnú lé wá bá mi nù dé? Ọmọ yìí kó lè jẹ́wọ́ tó fún lóyún, kò jẹ́wọ́ wọ́. By the time tí mo bá ṣe tán pẹ̀lú ẹ̀, wàá jẹ́wọ́ tó fún ẹ lóyún.
Ẹsẹ̀ mi ò.
Ọmọ yóò jọ.
Mọ́mí, mọ́mí, ẹni sùúrù. Mọ́mí, ẹni sùúrù. Ah, mọ́mí, ẹni sùúrù. Ẹ Dára, kí ló ṣe wọ́n náà? Kí ló ṣe tó sọ̀rọ̀? Ṣé wọ́n fẹ́ pa ẹ ni? Àbí ṣẹ́ bí ẹ ni? Ẹ wo mọ́mí, nǹkan kò gbọdọ̀ ṣe ń Dára torí pé mi mo fún lóyún. In fact, Amẹ́ríkà yín mú. Ẹ jẹ́ Amẹ́ríkà yín mú, kó ṣe gbogbo ẹni tó lọ sí Amẹ́ríkà ló ń ṣoríire. Ẹ jẹ́ Amẹ́ríkà yín mú. Dídé dídé.
Pọ́nmi. Ah.
Níbo lọmọdé yìí wá wà báyìí? Níbo mo fẹ́ wá sí? Mo tí ò rí rú mi báyìí rí my God. Hello, darling. Kò tí ì dé, kò ì dé. Ó dé bá mi pé àǹtí rẹ̀ bóyá kàn pé bóyá gbé fóònù. Because èmi náà pe fóònù ẹ̀ tí kò sọ busy ni. Ṣàánú mi torí Ọlọ́run, ọmọ mi ò rí rúrìn báyìí rí. Ó ṣe. Ọlọ́run máa jẹ́ kó ọmọdé yìí gbé mi o.
Hello? Mo wà nísàlẹ̀. Ṣe rí ilé kan báyìí, uncompleted building báyìí.
Uncompleted building. Ẹ mọ̀ wò ẹ.
Yeah, inú ibẹ̀ mo wà, ẹ wò bẹ̀.
Ibẹ̀ ló wà. Ẹ ok. Jimmy. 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 Jimmy.
Ẹ jọ̀ọ́, kí ni gbogbo òṣì kan náà? Kí ni gbogbo òṣì yìí náà? Kí ni gbogbo òṣì yìí? Kí ló sí kan? Kí ló sí? Ọ̀yá Jìmí, àbí kí ló sì porúkọ ẹ̀? Wá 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 wá. Ṣé o ò gbọ́ pé mo pẹ̀ látàrọ̀? Ọwọ́ mi tó gbé nínú wardrobe mi gbọdọ̀ gbé sí. Wọ́n ní wọ́n tó gbé nínú wardrobe mi gbọdọ̀ gbé. Ọwọ́ mi tó mú.
Mommy, big mommy, ẹ jọ̀ọ́.
Ọwọ́ mi tó mú. Mi ni máa pa ẹ́. Ọwọ́ mi gbọdọ̀ gbọ́ mi sí.
Mi ò mọ̀ wọ́n ní mommy, please.
Owó mi tó mú. Ibo ló gbọ́wọ́ mi sí? Ibo ló gbọ́wọ́ mi? Ibo ló gbọ́ mi sí?
Lẹ́yìn ìgbà tí mo bímọ tán, bọ̀dá mi feel pé mo wà too young láti take care of baby. So wọ́n gbà ẹ́ lọ́wọ́ mi. Wọ́n dẹ̀ take full responsibility. And I went back to school and started a new life. After 10 years, I saw you somewhere. Mo rí pé Ọlọ́run ti gbàdúrà ẹ̀. But mi ò lè wá bẹ́ẹ̀. Torí mi ò mọ̀ bóyá pé o ti lóbìnrin mi. And mi ò fẹ́ fi tèmi àti ti ọmọ mi Da ètò ẹrú. But I knew. I've always known this day was gonna come. Mo mọ̀ pé ìgbà kan máa wà tí máa ní láti sọ fún ẹ. Sanmi, this is your son, Jimmy. That is your father.
Sonny Davis.
Your father.
Báwo dẹ̀ everything ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Wo, ó ṣàrọ̀ tí ọmọ dára yẹn.
Yeah, Aunty Dara, yeah, I know her.
Bí wọ́n mi ṣe lọ ṣẹ́yìn fún mi o. Oyún tẹ́ ṣẹ́ fún tí wọ́n mọ̀ ọmọ yẹn ṣe bàjẹ́ nìyẹn. Àwọn parent ọmọ yẹn ṣáà, wọ́n ṣáà tẹ ọlọ́pàá bọ̀ ọ̀rọ̀ yẹn. And I told Mom at first, inú kọ́ máa ṣẹ́yìn fún ọmọ ọlọ́mọ. Kọ́ jẹ́ ká gbà pé kádàrá ti wà nìyẹn. But she never listened.
So ẹ mean pé àǹtí yẹn ò lè bímọ mọ́?
Ọ̀, ìwọ tún padà sẹ́yìn bímọ mọ́. Àní wùn bẹ́ẹ̀ bàjẹ́.
Mummy ò bá ti má ṣe bẹ́ẹ̀ yẹn now, but why?
Àwọn àti daddy gan la jọ ń ṣe ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀. In fact, 3 months gan ni.
3 months. God. Ah, ó dùn mí o.
Oh, nǹkan tí mummy wá lọ rí, ẹ̀mọ́ fẹ́ gba ọmọ ní 3 months fi ń pé. Bí ẹ tó máa fi kúrò bẹ̀rẹ̀ ṣá o, wọ́n máa mọ nǹkan tó máa ṣe ń sìn.
Ah.
Ọmọ celeb. Tí ẹ ní sọ̀rọ̀ àǹtí ẹ̀rẹ́ lákọ̀.
Àbí o. Ah, mummy mi wà o. Àwọn àti daddy sí around ẹ̀ mọ̀ pọ̀ travel.
Ó ga jù. Ìjáde tí a gbé mọ́tò fún